Ẹ kìlọ̀ fún àjọ INEC o, wọ́n fẹ́ẹ́ mú wa bínú, ẹgbẹ́ òṣèlú Labour Party ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú Labour Party ti ṣèkìlọ̀ fúnjọba àpapọ̀ àti àjọ elétò ìdìbò ilé wa INEC pé tí wọn kò bá dẹ́kun gbígbégi dínà àtúnyẹ̀wò àwọn nǹkan èèlò tí INEC lò lásìkò ètò ìdìbò sípò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù keje ọdún yìí, wọ́n ní ṣe làwọn máa pàṣẹ fáwọn ọmọ ẹgbẹ́ náà láti ya bo gbogbo ẹ̀ka iléeṣẹ́ INEC tó wà lágbègbè kálukú wọn kí wọ́n sì bẹ̀rẹ̀ ìwọ́de àti ìfẹ̀hónúhàn tó lágbára gidi. Ọ̀mọ̀wé Yunusa Tanko, tí í ṣe agbẹnusọ fún ìgbìmọ̀ ìpolongo ìbò fún olùdíje fúnpò ààrẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún Peter Obi, ló fọ̀rọ̀ yìí lédè lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 11 oṣù kẹta yìí nínú àtẹ̀jáde kan. Ó ló ti fojú hàn gbangba pé níṣe ni àjọ INEC fẹ́ mọ̀ọ́mọ̀ so ẹgbẹ́ àwọn lọ́wọ́ sẹ́yìn nínú ìlàkàkà àwọn láti gba ẹ̀tọ́ àwọn padà, torí ẹ̀ ni wọ́n ṣe ń fẹsẹ̀ palẹ̀ lórí àṣẹ ilé-ẹjọ́ tó ní kí wọ́n yọ̀ǹda fáwọn láti ṣàtúnyẹ̀wò àwọn ìwé àkọsílẹ̀ àti ẹ̀rọ tí wọ́n lò lásìkò ìdìbò sípò ààrẹ tó kọjá ọ̀hún, tí wọn ò kó àwọn nǹkan èlò náà sílẹ̀ fáwọn bọ̀rọ̀, ẹyọ-ẹyọ ni wọ́n mú un jáde. Àtẹ̀jáde náà sọ pé lọ́jọ́ kẹta oṣù kẹta tá a wà yìí láti mú ìwé àṣẹ tílé-ẹjọ́ pa pé kí wọ́n gba ẹgbẹ́ wa láàyè láti ṣàyẹ̀wò sáwọn nǹkan èlò tí wọ́n lò lásìkò ìdìbò sípò ààrẹ tó wáyé lóṣù tó kọjá lọ fún INEC. Agbẹjọ́rò tiwọn náà sì wà ní kóòtù lásìkò tí wọ́n pàṣẹ náà. Pẹ̀lú bá a ṣe fún wọn ní àṣẹ tílé-ẹjọ́ pa, tá a tún ti kọ lẹ́tà ìránnilétí míì sí wọn lọ́jọ́ kẹfà oṣù kẹta ọdún yìí, tá a sì jẹ́ kí lẹ́tà náà tó wọn lọ́wọ́ lólú iléeṣẹ́ àjọ INEC tó wà lábújá lọ́jọ́ tá a kọ́. Níṣe ni INEC ń fi àṣẹ náà pa míídìn, wọ́n ń dágunlá sí i, wọn ò jẹ́ ká ráàyè ṣàyẹ̀wò náà. Ó sì yààyàn lẹ́nu pé àjọ INEC lè dìídì gún lágídí sí irú àṣẹ ilé-ẹjọ́ bàǹtàbanta yìí. Lẹ́yìn èyí ni wọ́n sọ pé tó bá jẹ́ pé èròǹgbà INEC ní láti gbégi dínà fáwọn títí tọ́jọ́ yóò fi lọ lórí àtúnyẹ̀wò táwọn fẹ́ ṣe, àwọn ò ní gbà. Dandan lowó orí, ọ̀ranyàn láṣọ ìbora làwọn yóò sọ̀rọ̀ náà dà mọ́ wọn lọ́wọ́. Wọn láwọn máa ya bo gbogbo ẹ̀ka iléeṣẹ́ INEC ní táwọn bá ti ṣe sùúrù díẹ̀ sí i. Tẹ́ ò bá gbàgbé, ẹgbẹ́ òṣèlú Labour Party àti People's Democratic Party (PDP) ni wọ́n wà nípò kẹta àti ìkejì nínú èsì ìdìbò sípò ààrẹ tó kọjá lọ ọ̀hún. Àmọ́ wọn ò fara mọ́ àbájáde náà, wọn ló lọ́wọ́ kan èrú nínú ń làwọn méjèèjì bá kọrí sílé-ẹjọ́. Wọ́n lọ gba àṣẹ látọ̀dọ̀ ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó bá súyọ nínú ìdìbò sípò ààrẹ, ìyẹn tìrìbùnà. Lẹ́yẹ òsọkà sì nígbìmọ̀ náà ti pàṣẹ pé kí INEC gba gbogbo wọn láàyè láti ṣàtúnyẹ̀wò àwọn nǹkan èlò tí wọ́n fi ṣètò ìdìbò náà, kí wọ́n lè wò ó bóyá lóòótọ́ ni màgòmágó wáyé àbí kì í ṣe bẹ́ẹ̀. Ọjọ́ kẹta oṣù kẹta yìí ni wọ́n ti pàṣẹ ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.